Mo ní ìròyìn dáadáa fún àwa tá a wà nílùú Ìbàdàn tàbí tá à ń gbé ní agbègbè Ìbàdàn. Fídíò yìí wà fún àwọn tó jẹ́ pé a fẹ́ kọ́, a fẹ́ ní ìmọ̀ bí wọ́n ṣe ń ṣe forex trading, cryptocurrency trading, stocks trading, commodity tàbí index market trading. Bóyá a ti bẹ̀rẹ̀ ní o tàbí a ti bẹ̀rẹ̀ tàbí lórí tiraka tiraka ni a ṣì wà. Iléèwé Chart Empire Trading Academy ní seminar tó máa wáyé ní on the 28th of June, ìyẹn oṣù kẹfà ọdún tí a wà yìí, ní aago 12 ní nọ́mbà 64 Mọ́kọ́lá Road nílùú Ìbàdàn. Ọ̀fẹ́ ni seminar yìí. Nínú seminar yìí, a máa kọ́ yín àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ kẹ́ bá lè máa ṣe forex trading, cryptocurrency trading, stocks, commodity àti index market, kẹ́ bá lè máa mú èrè wọlé. Ẹ má ṣe jẹ́ kí oore ọ̀fẹ́ yìí kó kọjá yín. Ẹ má ṣe dá nìkan wá, ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín láti wá jẹ àǹfààní yìí. Nọ́mbà 64 Mọ́kọ́lá Road ní ìlú Ìbàdàn ní aago 12, Saturday 28th of June 2025. Ẹ wá kẹ́ wá jẹ àǹfààní yìí. A máa retí yín o. Chart Empire Trading Academy ni ó ń pè yín sí seminar yìí. Ẹ ṣé.